This is not the end of the world. As a matter of fact, this is the beginning of a new world.
Òkú ń sunkún òkú, akáṣọlérí ń sunkún ara wa, kọ́lọ́run jẹ́ kí ọdún jìnnà síra wa.
Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Ibi tí màmá dojúkọ náà dẹ̀ máa dáa fún wọn lágbára Ọlọ́run.
Man always forgets. One forgets the goodness of the Lord. One forgets the blessings of the Lord. One forgets the mercy of God, the grace of God, the faithfulness of God. Man forgets. God wants us to remember every time. When you wake up in the morning, remember the faithfulness of God in your life and say, Lord, I thank you. I'm so happy today for some things I saw. Some days ago, I was looking at the social media and I saw Sister Iyabo, the way she took care of mommy, and mommy was asked to dress, and they were doing all kinds of photo shoots, and it was beautiful. It was just beautiful. And she would go and kiss her mother, mommy, mwah. What a beautiful sight to see. How would you have felt if you told me, Iyabo, I want to have a photo shoot? I said, Mommy, no, you know, I'm the queen of TikTok. I'm so busy. We'll do it next year. And how would you have felt like on a day like this? You would have felt regret that if only I had known, I would have done this, I would have done that, I would have done that. And that is life. God will only reward what you do for others. You buy a house for yourself, you buy cars for yourself, you wear the best designers. God doesn't reward that. And I was in prayers and I said, today, if they ask me to say a word, because today is not the day for long sermon. The Bible says the head of the axe fell into the water and he cried, ah, yea, it is not my own. It was borrowed. Many of us here, everybody here, we are living on something that was what? That was borrowed. The very breath that you breathe is not your own. Genesis 2:7, the Bible says, and God breathed hard, forth into the nose of Adam, and Adam became a living being. The very thing, the core existence that makes you and I to lift our hands and our legs is the breath of God. That is not your own. Why? Alas, it was what? Was borrowed. God borrowed you that life. He gave it to you that you can come to this earth and fulfill purpose. If Mama was here, laid here, and giving her last respect, if she was here physically, the body, the corpse was here. I called her mommy, auntie, grandma, every day, she will not stand up because the owner of the breath has taken the breath. Mama will say, no, if I want to go to London, I can't buy first class. How can I buy 2 million for first class to UK, 6 hours drive? No, let me buy economy, 390 and go. And when Priscilla will get there, call all the people in the back of my friends, let's go. 16 of us, first class. Abi, the way Mama cannot spend it, people will spend it. So is the money Mama's money? One thing you must not forget, that alas, the life that you live, God will not reward you for what you have done for yourself. He will reward you for what you have done for God. He will reward you for what you have done for others. How are you spreading the light of God? The Bible told us three kinds of death. And man is always bothered about the least kind of death. This death that we are calling death is not death. It's transition from one realm to another realm. What God calls death is when you are alienated from his presence. And that's what is death. The death, eternal death. When you lose your soul, what value, what profit has a man that gains the whole world and loses his soul? May God not allow you to lose your soul. Mama has lived her life and she has lived a good life. She led a good life. She has male, she has female, she has grandchildren, and she has friends, she has family. She has gone her own way. You, where are you going? Close your eyes and bow your head. Nígbà tí wọ́n bá ti wọnú ilẹ̀ lọ, erùpẹ̀ ilẹ̀ kò lè yìn ọ́ lógo, Bàbá mímọ́. In Jesus' mighty name we pray.
Father, we pray for all the siblings of Mama. We pray for brother, we pray for Iyabo, we pray for Bayo, and all the children. We ask that, Lord, you will keep them like the apples of your eyes. We pray in the name of Jesus that none of them will die young, that they will live to a rightful age. They will do great things. It shall be well with them. Everything Mama left behind, nothing will scatter. In the name of the Lord Jesus Christ. You will not fall sick. Your body part will not fail you. In the name of the Lord Jesus Christ. Mama's exit will not bring confusion. In the name of the Lord Jesus Christ. God will keep you. He will strengthen you. You will not depart from the face and the presence of the Lord. It shall be well with you. You will shine. You will remain glorious. I cover everybody here with the blood of Jesus.
Amen.
It shall be well with you. In Jesus' mighty name we have prayed.
When the trumpet of the Lord shall sound, and time shall be no more, and the morning breaks eternal bright and fair. On the bright and heartless morning, and the dead in Christ shall rise, and the glory of his resurrection share. When the chosen ones shall gather to their own beyond the sky, and the roll is called up yonder, I'll be there. When the roll is called up yonder,
When the roll is called up yonder, when the roll is called up yonder,
when the roll is called up yonder, I'll be there. You'll be there in Jesus' name.
Amen.
I pray for everybody that joy will begin to reign supreme in your homes in the name of the Lord Jesus Christ.
Amen.
Father, as we depart from this service to continue all activities in honor of our mother, we ask that God, you will go with us.
Amen.
We ask for covering for every man and woman who has come from far and near.
Amen.
That Lord, you will take them back to their various destinations.
Amen.
In the name of the Lord Jesus Christ.
Amen.
We go in your power, we go in your grace. We pray for the children and the family of Mama, that Lord, you will keep them. You will give them strength. After tomorrow, the reality will now dawn on them. Lord, in those periods, we ask Heavenly Father, you give them support.
Amen.
And so shall it be.
Amen.
In Jesus' mighty name we have prayed.
Amen.
Shall we share the grace and fellowship?
Amen. May the grace of our Lord Jesus Christ,
the love of God,
and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen.
Surely,
goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever.
Ẹ̀yin ará ilé, orúkọ tèmi ní Bímbọ́ Success. A wá ṣe wake keeping fún ìyá Ìyábọ̀ Òjó, kí Ọlọ́run bá wa rere àwọn ẹ̀yìn sílẹ̀ náà, kó má fojú sunkún wọn, kọ́lọ́run má ṣe òkú wọn lókùú fà, kọ́lọ́run bá wa tẹ́ wọn sáfẹ́rẹ́fẹ́ rere.
Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa wa, àwa yìn ọ́.
Àwa yìn Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Àwa yìn ọ́. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn.
Orílẹ̀ àyà olùgbàlà rẹ̀, adùn ní láti rọ̀jú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Ìgbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi. Torí èmi yọ̀ ọdún rẹ̀. Ó ti pẹ́ tó ti wá mi kiri. Àló ṣe mí láàánú. Wàá polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Ẹ wò mí o, wàá polongo rẹ̀. Ó ṣe mí láàánú. Ó ṣe mí láàánú. Ẹni tí ò rí ẹ, orí nǹkan. Ó ṣe é dàbí òun, ó fi ẹni ìpín tí kò jọ tẹ́ni kejì. Ó lálẹ́ o, ìwọ ni àmì àṣẹ̀dá látọ̀run.
Ìyẹ̀wò wá fi ẹjọ́ àwọn gbogbo tó ti kọjá. Ó dárí Jésù èmi rẹ̀, èmi ní bẹ́ẹ̀ ni àṣà Olódùmarè. Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run bàbá. Na, ó ti mú mi, ó ti mú mi, ó ti mú mi gbàgbé. Ọlọ́run ó ti mú mi gbàgbé. Ọlọ́run ó ti mú mi gbàgbé. Na, ó ti mú mi gbàgbé. Ìyábọ̀ ó ti mú wa gbàgbé gbogbo pátápátá. Ìbánújẹ́ ìgbà kan. Èmi èlé rúbọ fèsù mọ́ o. Ó ti mú wa gbàgbé gbogbo ìbànújẹ́. Ìbánújẹ́ ìgbà kan. Àṣẹ wẹ́rẹ́ ọba tí mo kò tó jẹ́. Àṣẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Hallelujah, Olúwa. Hallelujah wà nínú ìṣúra. Ìyá ayé fẹ́, ìyá ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa. Jerusalem tán. Orí mi ìlú mi, ìlú mi bá kú, ọkùnrin ìlú mi. Níbi ayọ̀, nígbà wọlé, ní olójú rẹ̀, Ọlọ́run mi, Ọlọ́run mi. Mo bọ́ lọ́ba mi wá, ládé ládé láwò, àgbẹ̀lì kọrin sí. Wọ́n sì tẹríba fún ibi ayọ̀ mi. Ibi ayọ̀ tí bọ́lọ́run ṣètò. Abẹ́rẹ́ mọ́rin lẹ́ni ọpẹ́ làmọ́ra tí bá sọ pẹ́lẹ́ lórí ológun tí bá sọ pẹ́lẹ́ màmá dáadáa sọ pẹ́lẹ́ Ìyábọ̀ Òjó tí bá sọ pẹ́lẹ́ ò ṣe tó. Ìyá Kristi tí bá sọ pẹ́lẹ́ ò ṣe tó. Bí n bá sọ pé kò ṣe tó, agbára mọ́ lè jẹ́ ní mímí ò jẹ́ bá wọn sọ. Tí bá sọ pẹ́lẹ́ ò ṣe tó. Ògbógbó tí bá sọ pẹ́lẹ́ ò ṣe tó. Mi ò gbọ́dọ̀ wó sọ pẹ́lẹ́ ò ṣe tó. Agbára mọ́ lè jẹ́ ní mímí. Ayọ̀ ayọ̀ lé o. Màmá Olúbùnmi Victoria Fẹ́túgà kò bá dọ́run, ohun tó bá jẹ́ lọ́run ní ó jẹ́. Àwọn ọmọ rẹ̀ wọ́n fẹ́ ọ, ṣùgbọ́n olùgbàlà kan bẹ tó fẹ́ ọ jù wọ́n lọ. Màmá Olúbùnmi Victoria Fẹ́túgà, ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé o. Ọjọ́ tá bá pàdé ní Paradíṣe. Ayọ̀ ayọ̀ lé o. Ayọ̀ ayọ̀ lé.
Hello, my name is Chioma. I'm a Nollywood actor. I'm Iyabo's colleague, and I'm here to support her, to show my support and to tell her that I feel her pain, I share in her pain, that God will be with her. Iyabo, this is not the end of the world. As a matter of fact, this is the beginning of a new world where you be with the Lord. She has better eyes to see and pray for you and protect you and your children and everything that concerns you. So rest assured that Mama is in a better place. She did not go, she didn't leave you. She's gone to gain more strength from the Lord. It's very difficult to understand what's going on with you now, but with time, God will help to ease the pain. The Holy Spirit will be here to direct and guide you and then give you the fortitude to bear this great loss. It's a painful loss, but life goes on, and then it will become easier to bear the pain period of time. God will give you the strength. It's not something you can understand right now. I've lost my mother and I know how painful it is. It becomes fresh every day I think about it.
Ẹ tẹ bá bojú wẹ̀yìn, tẹ bá rí báwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín bọ́n ṣe ń ṣe, inú yín á máa dùn. Lágbára Ọlọ́run, inú gbogbo wa dùn kalẹ̀. Òkú sunkún òkú, akáṣọlérí sunkún ara wa. Kọ́lọ́n jẹ́ kí ọdún jìnnà síra wa ni. Ẹ gbogbo àwọn ọmọ òkú pátápátá, ẹ Ọlọ́run á nu omijé nù kúrò, torí kò sí bí arúgbó èèyàn ṣe lè dàgbà tó, kò kí ń wùyàn kan kú. Kọ́lọ́n Lédùmarè kó túbọ̀ lọ́ra ẹ̀mí àwa tá a kù lágbára Ọlọ́run. I wish you guys all the best. God bless you all.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Jésù. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Ló wá sọ pé ọ̀pẹ ló yẹ. Bàbá mi wọ́n bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Àti ìrètí. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Ee, bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọ̀pẹ ló yẹ. Sùrùtù ìmọ̀ta ṣáà kí mi ti di gbàgbọ́. Ṣùgbọ́n Ọlọ́run ni kò jẹ́ rárá. Ìmọ̀ràn ta lórí mi ti dá sọ́ọ̀. Ló wá sọ pé ọ̀pẹ ló yẹ. Ẹbí bàbá mi mú bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Ló wá sọ pé ọ̀pẹ ló yẹ. Oṣù balẹ̀ rẹ̀ o. Ọpẹ́ làwa dún. Fọlọ́run tó jẹ́ kó gbogbo ṣeé ṣe. Òṣùbà rere o. Màmá ò dẹni tó ń ṣa òkú wọn ní títì, ọpẹ́ là mú wá. Òṣùbà rere o. Màmá ò ya wèrè ká máa tọ́ka wèrè sí wọn lójú títì. Òṣùbà rere o. Èmi Adéyínká aláṣeyọrí dúpẹ́. Torí pé kò sóhun tó ṣe, kò sẹ́ni tó lè mú ọ sí. Ohun gbogbo tó o bá ṣe dáadáa ní rere ni.
Gbogbo ohun tí ẹ̀ ń lépa láti ṣe, Ọlọ́run á fún yín ṣe. Àárín yín ò ní dàrú. Ẹni tó máa dárín yín rú, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rìnà pàdé ẹ̀. Lágbára Ọlọ́run, ẹ̀yin màmá máa da. Ibi tí màmá dojúkọ náà dẹ̀ máa da fún wọn lágbára Ọlọ́run.
Ohun gbogbo tó o bá ṣe dáadáa ní rere ní dáadáa ní rere ní dáadáa ní rere ní. O kì í ṣe ibi ayérayé. A lè má tí mọ̀ pé ire ni, ṣùgbọ́n ó dá mi lójú pé ire ni. Òṣùbà rere o, òṣùbà rere o, òṣùbà rere o, Ọlọ́run ta ò rí o. Bàrọ̀ Ọlọ́run, òṣùbà rere o.
Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu. Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kilarigbo. Kilarigbo.
Kilarigbo. Kilarigbo.
Mo wà ń bí. Kilarigbo.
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 Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kilarigbo.
Mo kí yín o.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kilarigbo.
Kilarigbo. Ètò gidi ni o.
Kilarigbo.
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 Kilarigbo. Kilarigbo.
Fẹ́ràn sọ̀rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kilarigbo.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kilarigbo.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Ètò bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Tóní kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.